Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ohun kan wà tí a ti máa ń sọ, tó sì jẹ́ wípé a tún fẹ́ tún sọ. Òun náà ni wípé ọ̀nà méjì ló wà tí a fi lè rí ìwòsàn gbà. Nínú kí a fọwọ́ tọ́ Jésù tàbí kí Jésù fọwọ́ tọ́ wa. Ìyàtọ̀ wà nínú méjèèjì, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ wípé wọ́n máa ń retí wípé kí Ọlọ́run fọwọ́ tọ́ àwọn. Kò sí nǹkan tó burú ń bẹ̀ wípé ká máa retí pé kí Ọlọ́run fọwọ́ tọ́ wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọgbà nínú Bíbélì, tá bá tiẹ̀ rí àpẹẹrẹ oríṣiríṣi ọ̀nà tí Jésù sì ṣe ìwòsàn, kò ń ṣe gbogbo ìgbà náà ló jẹ́ wípé òun ni ó lọ fọwọ́ tọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà tó jẹ́ wípé àwọn ẹni tí a fẹ́ wòsàn, àwọn gan-an ni wọ́n gbé ìgbésẹ̀ kínní láti rí wípé àwọn rí ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà yìí a sì máa rí pé Jésù Kristi á sọ fún wọn, á sọ wípé ìgbàgbọ́ rẹ ò mú ọ lára dá. Òun náà ní nǹkan tó máa ń sọ fún wọn nígbà yẹn, á ní ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ìyẹn ni wípé nínú ìwòsàn àwọn tó ń sọ fún yẹn, àwọn yẹn náà ní ipa tí wọ́n kó nínú ìwòsàn wọn. Nítorí náà ọ̀nà méjì ló wà tá a fi lè rí ìwòsàn gbà. Jésù lè fọwọ́ tọ́ wa, àwa náà lè fọwọ́ tọ́. Nǹkan tèmi tiẹ̀ máa ń rò ó ní wípé ẹ rí i pé tá a bá ka Bíbélì dáadáa, pàápàá jùlọ tá a bá ka àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, ìhìnrere Matthew, ìhìnrere Mark, ìhìnrere Luke àti ìhìnrere Jòhánù, a ó rí wípé oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu àti àwọn iṣẹ́ ìwòsàn ni Jésù ṣe ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ó yẹ ká ṣàkíyèsí ń bẹ̀ ò ní wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn iṣẹ́ ìwòsàn tí Kristi ṣe, àwọn tí wọ́n kọ sílẹ̀, ẹni tó kọ sílẹ̀ ní Matthew, irú iṣẹ́ ìwòsàn kan náà tí Matthew kọ sílẹ̀, á tún rí Mark, á tún rí ní Luke náà tàbí Jòhánù, pẹ̀lú àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀, bóyá nǹkan téèyàn kan kọ sílẹ̀ tí ẹlòmíì ò kọ sílẹ̀. Kí ni ohun tí eléyìí sọ fún wa? Kí ni eléyìí kọ́ wa? Òun náà ni wípé eléyìí sọ fún wa wípé iṣẹ́ ìyanu tí Kristi ṣe kò ń ṣe bẹ́ẹ̀ náà ló fi gbogbo ara pọ̀ débi wípé ó wá jẹ́ tó wá jẹ́ nǹkan tí a ò lè kà. Tó bá yẹ pé ó jẹ́ nǹkan tó pọ̀ débi wípé a ò lè kà ni, a ó rí wípé wọn ò ní máa kọ nǹkan tí ènìyàn kan ti kọ sílẹ̀, wọn tún ní máa tún kọ nínú ìwé mi, nítorí pé ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ló wà nílẹ̀ jàǹtìrẹrẹ. Kò rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀ ni, a rí wípé a lè ṣàkíyèsí nínú àwọn ìrírí yẹn. Ìyẹn ni wípé iṣẹ́ ìyanu yẹn náà ò fi gbogbo ara pọ̀ bẹ́ẹ̀. Kò sí wípé kò fẹ́ ṣe, ṣùgbọ́n nǹkan tá à ń sọ fún wa ò ní wípé kò sí pé Jésù kan èdè ń jí, ó ń ṣe bíi àwọn tí wọ́n máa ń ṣe alálùpàyídà débi wípé wọ́n á kàn sáfẹ́ máa fagbára hàn, wọ́n á kàn sáfẹ́ máa rí i pé àwọn ṣe nǹkan tó yàyàn lẹ́nu. Kò sí bẹ́ẹ̀ ni Jésù ṣe ń ṣe. Nǹkan tí Jésù ń ṣe òun náà ni wípé ó ń wàásù ìjọba ọ̀run. Ní bó ṣe ń wàásù ìjọba ọ̀run yẹn, ó wá bẹ̀rẹ̀ sí í mú àwọn ènìyàn lára dá. Nítorí náà ìrònúpìwàdà yẹn tó ṣe pàtàkì fún Jésù, ṣùgbọ́n níbi tó ti ń wàásù, ibẹ̀ náà ló ti ń mú àwọn ènìyàn lára dá. Nítorí náà nǹkan tí mo fẹ́ sọ fún wa òun ni wípé láti rí wípé a dẹni ìwòsàn, kì í ṣe gbogbo ìgbà náà ló jẹ́ wípé tá bá wà nínú ìpàdé kan tàbí òmíràn wípé bóyá Ọlọ́run gbọ́dọ̀ fọwọ́ kàn wá ni. Àwa náà ní ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nípa ìgbàgbọ́ wa náà la fi máa ń rí ìwòsàn gbà. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì láti mọ̀ bí a ṣe ń gbàgbọ́. Tá bá lọ sínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 15, ó sọ fún wa, ó ní wípé àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé dìde, bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ara yín fúnra yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí á lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ní agbára púpọ̀. Ǹjẹ́ a rí báyẹn? Nǹkan tí Bíbélì sọ fún wa, nǹkan tí Bíbélì sọ fún wa ní báyìí ò ní wípé àdúrà ìgbàgbọ́ ó ní ó gba aláìsàn là. Lóòótọ́ sọ pé kí wọ́n fòróró kùn lára gẹ́gẹ́ bí Bíbélì sọ fún wa, ṣùgbọ́n òróró yẹn kọ́ ló máa gba aláìsàn là. Nǹkan tí yóò mú ọkùnrin kúrò, tí yóò mú àìsàn kúrò, ó náà ní àdúrà ìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì kí onígbàgbọ́ mọ bí wọ́n ṣe ń gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn. Ló fi ṣe pàtàkì kí onígbàgbọ́ mọ bí wọ́n ṣe ń gba Ọlọ́run gbọ́ fún gbogbo nǹkan tó bá nílò látọ̀dọ̀ Ọlọ́run. Kó nígbàgbọ́ mọ bí wọ́n ṣe ń gbàdúrà ìgbàgbọ́ àti láti rí nǹkan yẹn gbà. Ìdí ẹ̀ tó fi ṣe pàtàkì nìyẹn, nítorí pé kò ń ṣe gbogbo ojúmọ́, kò ń ṣe gbogbo ọjọ́ náà ló fi jẹ́ pé tá a bá wà nínú ìpàdé kan tàbí òmíràn wípé àwa lọ́lọ́run fọwọ́ tọ́. Ó ṣeé ṣe kó jẹ́ wípé Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà ńbẹ̀, kí àwọn kan sì wà ńbẹ̀ kó jẹ́ pé wọn ò gba ìfọwọ́tọ̀ yẹn, ṣùgbọ́n àwa fúnra wa láwa sọ wípé bọ́lọ́hun ò tiẹ̀ fẹ́ fọwọ́ tọ́ mi, èmi ò lọ fọwọ́ tọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni obìnrin oníṣẹ́ ẹ̀jẹ̀ yẹn ṣe. Nínú ìwé Máàkù orí 5, a rí wípé nínú ara rẹ̀ ló ti pinnu wípé tí èmi bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi ò yá. A rí pé kí wọ́n ṣe Jésù ló ránṣẹ́ sí wípé, à, obìnrin oníṣẹ́ ẹ̀jẹ̀, mo ti gbọ́ nípa ìsun ẹ̀jẹ̀ rẹ̀, tó bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ mi, ara rẹ̀ ó yá. Ọkùnrin ti báyìí rárá àti rárá. Fúnra ara rẹ̀ ló ronú nínú ara rẹ̀, fúnra ara rẹ̀ ló ní ìgbàgbọ́ nínú ara rẹ̀ wípé tí n bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀,